Báwo wá dúpẹ́ o, onídàtẹ̀dá mi sí tèmi tọ́pẹ́. Orí mi sọ̀rẹ́, bóre tẹ̀ ṣe fún mi, èmi nìkan tán o. Bàbá mo wá dúpẹ́ o, onídàtẹ̀dá mi sí. Olúwa fún bí ọmọ mo fi kọ ìyá, òní lọ́jọ́ ìbí rẹ̀. Adéọlá òmòrè pẹ́ sẹ́nu, fóore tí bàbá ṣe láyé rẹ̀ ó pọ̀ jọjọ. Bàbá mo wá dúpẹ́ o, fóore tẹ́ ṣe nínú ayé mi ó tèmi tọ́pẹ́. Yeah. The Lord is so good to you, Adeola. The Lord is so nice to you. Count your blessings, name them one by one, one by one, and see what the Lord has done. Ijó rẹ̀ lẹ́sẹ̀ rẹ o, ẹ̀rín rẹ̀ lẹ́nu rẹ o, ayọ̀ ń bẹ lọ́kàn rẹ o. Torí náà ló ṣe yìn bàbá tó ń dúpẹ́ pé. Bàbá mo wá dúpẹ́. Bóre tẹ̀ ń ṣe lówùrọ̀ lọ́sàn-án lálẹ́ lóru. Ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ o. Happy birthday to you o, happy birthday to you. Adeola, happy birthday to you. Kenny Paul from Nigeria ló ní màá kí ẹ pé happy birthday ọmọ mo fi kọ̀yà. We wish you long life and prosperity. Èmi tèmi tọ́pọ̀ olùṣe ti sọ pé happy birthday to you.